Ọ̀ ń bá àfa rẹ̀ jà nsú ẹ̀ ló sún nípa.
وهي والله بلية من البلايا.
Ẹ̀hẹ́n, àdánwò ni kéèyàn má pọ́n àfa rẹ̀ lé, àbọ̀ pọ́n ọmọ àfa rẹ̀ lé. Farabalẹ̀, Ọlọ́run fẹ́ gba sọ yìí lára ọmọ àfa rẹ̀, iyì rẹ̀ bọ̀, o ò ní gba yìí má ọmọ rẹ̀ ò sì ní gbà. Wọn á ní mùdírù sẹ̀ ọ́. Ah, bàbá tó bí wọn lọ́sọ̀wọ́ di bó ti dà, tí mùdírù bá wà mú irin tí wọ́n fi gún ọ, ẹ̀ pé yẹ ẹ gbọ́dọ̀ wí bẹ́ẹ̀, torí tí mo rí lára bàbá tó bí wọn tó bẹ́ẹ̀. Wàlẹ́ alùkùwà ta ló ń tọ̀hún tí mùdírù sẹ̀, ẹsẹ̀ wo lọ́sẹ̀ kó wá? Ẹni bàbá lágége tó ní bá sẹ̀, tí ó bá lè jáde kó sọ irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ń, wàláhì làásìmù kò ní pàdé ìyọnu Ọlọ́run lára sí Adam. Ẹ̀ṣẹ̀ wo lọ́sẹ̀ ọ́? Ṣé bọ́lá ń ti ṣe wọn tó jòkó lérí àga bàbá wọn? Ẹ̀yin tẹ́ kéwú lọ́dọ̀ bàbá wọn lọ́yẹ kẹ́ ẹ ṣùgbà rẹ̀, ẹ wá lẹ́ pa ọmọ àfa àti yín, ẹ̀yin sì fẹ́ kọ́ ọmọ tí yín ó yè. Gbogbo ọmọ yín ò ní tó ọ̀kan nígbà tẹ́ bá kú tán, wọn ò ní ṣe pè lọ́mọ. Ẹ̀yin náà ti wojú ayé yín pé àwọn tẹ́ ẹ fẹ́ fi jàlífà tọ̀la lójú yín, ayé wọn ti ń bàjẹ́.
Subhanallah.
Ẹlòmínà sì ti mà ọ̀yà ara àwọn ọmọ ẹlẹ́wẹ̀ẹ́ pé torí wípé àga tó ń wà yóò òun nìkan lòun ó lò lẹ́yìn rẹ̀, tí wọ́n nìkan tó ń lò ní tó bá ti kú ọmọ ẹ̀, ọ̀sọ́ ọmọ tí ó jòkó ń bẹ̀ mọ́. Òun náà kálukú náà yà á ọmọ ẹlẹ́wẹ̀ẹ́, ẹ lọ lè kàwé, ẹ lè kàwé, torí wípé bí àwọn ń jẹ́ lọ yìí, àwọn òrò wípé yọ sẹ́kù fọmọlẹ́yà yìí. Ẹjẹ́ àwọn wo bẹ́ẹ̀ ni bọ́ yóò lè sẹ́kù ń bẹ́ẹ̀ ni ibi owó ni náà ó lè sẹ́kù ń bẹ́ẹ̀, àmárù yìí tí wọ́n ń gbà wọn kọ́ lọ́mọ rẹ̀ ó gbà.
La ilaha illallah.
Wáàsí ni tọ́ bá wù ọ́ gbọ́, tọ́ bá farabalẹ̀, tọ́ bá wù ọ́ má gbọ́. Oníwàásí lẹ́yìn náà, àfa lẹ́yìn náà, ẹ̀pẹ̀ yìí náà ẹ̀ máa gbọ́ wáàsí. Má jẹ́ ọjà pé wọn nìkan ló máa ṣe wáàsí, wọn náà máa gbọ́. Anabi ní kí sàábé kan ka Abdullahi ibn Mas'ud, ikra alayya al-Qur'an. Ọ̀ ah, kí n ka al-Qur'an fún yín. Wa alayka unzila, ìwọ ni wọ́n sọ kalẹ̀ oníbẹ̀ ni uridu an asma'ahu min indi ghayri min ghayri. Mo fẹ́ kẹ́ lómi ò tún kà fún mi, kémi náà ò lè fi ronú Ọlọ́run. Ọmọ àfa rẹ̀, ah, kí ló lè ṣe fún ọ?